In the narrow way. Precept and promise, law and love combine. Till night shall vanish in eternal day.
Good morning, brethren.
Ẹ káàárọ̀, ẹ̀yin ará.
Happy Lord's Day. It will be day of blessings to you all in Jesus' name.
Ẹ kú àyájọ́ ọjọ́ Olúwa, yóò jẹ́ ọjọ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
We thank God that we're able to see today, the last Sunday of the month of August 2022.
Ọpẹ́ ní fọ́lọ́run pé a lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ kìíní ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ ọdún 2022 táwọn yìí.
Brethren, we want to admonish ourselves from the life story of a man who once lived in this world.
Ẹ̀yin ará, a fẹ́ gbára wa níyànjú àti pàápàá láti kẹ́kọ̀ọ́ lára ọkùnrin tó yẹ pé òun náà ti gbé lókè eèpẹ̀ yìí gẹ́gẹ́ bí àwa náà ṣe wà lákòókò yìí.
And the person is no other person but Job.
Ẹni náà sì ni arákùnrin Job.
Most of the time when I'm reading the book of Job, I will sit down and say, "Can somebody be able to experience all this thing this man experienced?"
Wọ́n ní ọ̀pọ̀ ìgbà tó yẹ pé àwọn bá jókòó táwọn ń yiri ìwé Jóòbù wò, àwọn máa ń tún bi ara àwọn léèrè pé ǹjẹ́ a lè rí èèyàn tó jẹ́ pé ó lè la gbogbo ìrírí tí Jóòbù là kọjá yìí torí tó lè faramọ́ kó rí gbogbo ìrírí bẹ́ẹ̀.
And I will now see God at work in the life of Job.
Àwọn tó wá kẹ́fín iṣẹ́ Ọlọ́run lára ìgbésí ayé Jóòbù.
Then I discover that the God you are worshiping, the God I'm worshiping, the God I'm serving, the more you understand Him, the more you will trust Him.
Wọ́n làwọn ṣàwárí pé Ọlọ́run tó jẹ́ pé à ń sìn tá a sì ń tẹ̀lé, bá a bá ṣe ní òye rẹ̀ tó, òun náà ni a fi ṣe ìgbádùn rẹ̀ bákan náà.
The book of Job chapter 1 made me to come with this topic. At times, brethren, God allows the smaller doors to close so as to open the bigger ones.
Wọ́n nígbà táwọn wá yiri ìwé Jóòbù orí kìíní wò, làwọn wá gbé àkórí ìjáde wípé ìgbà mìíràn Ọlọ́run máa ń fi àyè gba àwọn ilẹ̀kùn kéékèèké láti tì kí ilẹ̀kùn tó tóbi kí wọ́n lè ṣí, èyí tó yẹ kó tó máa jẹ́ ilẹ̀kùn tó tó wá tó dára jù.
Because one thing I've discovered that Satan always do is to make sure he goes from one place to the other in the life of everybody to close and open doors.
Gbogbo wa la mọ̀ pé èṣù ò nílé tó ń gbé, ó káàkiri ni. Ọ̀pọ̀ ìgbà lèṣù máa káàkiri débi pé a máa tọ́ lé ẹnìkọ̀ọ̀kan lọ láti ṣílẹ̀kùn tàbí láti tilẹ̀kùn.
But the book of Job made me to know that God at times allowed that. And why did God allow it? So that a bigger, better doors will be opened.
Wọ́n làwọn rí pé lóòótọ́ Ọlọ́run gba láyè bẹ́ẹ̀. Kí nìdí tọ́lọ́run sì gbà láyè náà pé kí ilẹ̀kùn tó tún dára àti tó tún tóbi kó lè di ṣíṣí?
But most of the time, because of my inability and your inability to understand God, we continue to dwell at the closed door and will not make a progress.
Àìnígbà ẹnìkọ̀ọ̀kan wá, ìrẹ àti èmi, òun ló fà tó jẹ́ pé a kì í gbà láàyè àwọn ilẹ̀kùn tó yẹ kó ṣí tó yẹ pé á wà títì pa.
In the book of Jeremiah, when we look at chapter 29,
Ìwé Jeremáyà orí 29 tá a bá yẹ̀ wò,
verse 11 to 13 made us to know that Jehovah God you are serving has a plan For everybody he created.
Ẹsẹ̀ 11 ìwé Jeremáyà orí 29 ti sọ fún wa pé Ọlọ́run tó dá ènìyàn, ó ní ìdí kan tàbí òmíràn fẹ́ni kọ̀ọ̀kan wa.
That means nobody who is a child of God or who is in this world that God don't have a plan for in his life.
Kò sẹ́ni tí Ọlọ́run dá sí orílẹ̀-èdè ayé yìí tó jẹ́ pé Ọlọ́run ò ní ìdí kan tàbí òmíràn tó fi dá.
It is because I don't know that God has a plan for me. That is why I keep on running from pole to pole.
Àìmọ̀ wípé Ọlọ́run ní ìdí kan fún mi tó fi dá mi, òun ló jẹ́ kí ó jẹ́ pé mò ń sá hílà hílo tó jẹ́ pé mi ò ní ìsinmi tàbí ìfọ̀kànbalẹ̀.
That is why Jeremiah says that God's plan to us is to prosper you.
Ìpinnu Ọlọ́run àti èròǹgbà Ọlọ́run fún wa náà ni pé ká lè ṣe rere, ká sì lè máa ní ìlọsíwájú.
It's not to harm us.
Kì í ṣe pé bóyá ó wá ṣe ìpalára fún wa.
Even though at times we meet situations that are not palatable, it is not to harm you.
Bá a tilẹ̀ bára ní kò tó yẹ pé kò tilẹ̀ rọgbọ, kì í ṣe pé bóyá Ọlọ́run wá le tó bẹ́ẹ̀ kẹ́kẹ́ pé a fi ní ìpalára fún wa.
His plan for you and for me is for us to have future.
Ìpinnu ẹ̀ náà ni àti èròǹgbà ọkàn náà ni pé ká lè ní àfojúsùn ọjọ́ iwájú.
Somebody that has no future cannot live long.
Ẹni tí ò bá ní àfojúsùn lọ́jọ́ iwájú, irú bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ kò lè gbé kánrin kése.
That is having hope.
Ìyẹn pé kó ní ìrètí.
I was reading and I came to a book that says that one can stay some days without blood. Without blood.
Wọ́n láwọn ka ìwé kan tó táwọn ṣàwárí pé ọmọ ènìyàn lè wà fún ọjọ́ bíi mélòó kan láì sí ẹ̀jẹ̀.
You can stay some hours without air.
Ó sì lè dúró fún bíi wákàtí bíi mélòó kan láì mí atẹ́gùn inú.
You can stay some hours without water in your body.
Bákan náà, èèyàn sì lè wà fún bíi wákàtí bíi mélòó kan láì ní omi kankan sára.
But you cannot stay more than a minute without hope.
O ò lè wà láàrin ìṣẹ́jú àyá láì ní ìrètí.
And God said that His plan is for your hope.
Ọlọ́run sọ pé ìpinnu tóun àti èròǹgbà ọkàn fún ẹ pé kó lè ní ìrètí.
Brethren, if God has such plans for you and for me,
Tọ́lọ́run bá ní irú èròǹgbà ọkàn báyìí fún rẹ àti èmi,
the only thing that I have as a problem is that most of the time, when it is down on me, it is not the problem that is the problem. But the problem is my attitude towards that problem or that situation.
Tí bá bára mi ní kò gbọ́ bóyá pé ìrẹ̀wẹ̀sì ti dé tàbí kò tẹ̀ sóhun kankan rárá. Ìṣòro yẹn kì í ṣe pé bóyá òun ló jẹ́ ìṣòro. Ìdojúkọ tí ò ń dojúkọ ìṣòro òun ni kókó.
Most of the time, when those doors are closed in my life, what is my attitude?
Ọ̀pọ̀ ìgbà táwọn ilẹ̀kùn ẹ bá ti tì ní ìgbésí ayé mi, kí ni wá ní ìhùwàsí mi sí bí ilẹ̀kùn ṣe tì?
But if I am able to walk and walk with God, brethren, cooperatively, God will definitely open a new better doors that is bigger than the closed one.
Tí bá fi tọkàntọkàn bá Ọlọ́run mi rìn, àwọn ilẹ̀kùn tó ti di ṣíṣí yẹn, Ọlọ́run á wá ṣí tó jẹ́ pé á tó wá dáa ju tàtẹ̀yìnwá lọ.
Like the enemies of Satan. Brethren, we have to understand that the reason why Satan is restless in this world is because of you and me.
Ẹ̀yin ará, jẹ́ ká mọ̀ dájú pé ìdí tí èṣù ni ò fi nísinmi torí rẹ àti èmi ni o.
Because in the book of First Peter chapter 5, verse 8 and 9, Satan says that he goes around like a hungry lion looking for him to devour.
Ìwé Pétérù kìíní orí 5, ẹsẹ̀ 8 àti 9 sọ pé èṣù ní rìn káàkiri, ń dọdẹ káàkiri gẹ́gẹ́ bí kìnìún tébi ń pa tó sì gbó ramúramù ni o.
And when God asked him in the book of Job chapter 1, he said, "Satan, where have you been?" He said, "I have been moving from here and there in the world. I doesn't stay in a place." What is he looking for and who is he looking for? He's looking for you, he's looking for me, those who are children of God.
Nínú ìwé Jóòbù orí 1 ni, nígbà tí Ọlọ́run bi léèrè pé èṣù, kí ló ń wá kiri tó tiẹ̀ sí níbi kan, ó ní Ọlọ́run jókòó síbẹ̀.
Èmi ń wá ẹnikẹ́ni tí mo fẹ́ ṣe lọ́ṣẹ́ ni, ìrẹ àti èmi sì ló ń wá láti ṣe lọ́ṣẹ́.
Because Satan can pay any price. He can go to any length to make sure that you don't go to heaven, I don't go to heaven.
Kò sí ibi tí Sètánì nì tó ní wá gbogbo ọ̀nà kọ́nà tó bá máa ná ló máa ná débi wípé ìrẹ àti èmi à ní lè lórí ọ̀fẹ́ àti dé ìjọba ọ̀run.
Satan can even give you the whole money that is on this earth just to make sure you don't go to heaven.
Tó bá jẹ́ pé owó ló fẹ́, èṣù ṣetán láti fún ẹ lówó. Tó owó ló fẹ́, àwọn afẹ́ ṣùgbọ́n òun yẹn wàá pàdánù ẹ̀.
Brethren, in the book of Job chapter 1, they say there was a man who once lived in this world called Job.
Ìwé Jóòbù orí kìíní, ó jẹ́ ká mọ̀ pé wọ́n lọ́kùnrin kan wà tó ti gbé léèké ibẹ̀ yìí, ọkùnrin náà sì ní Jóòbù.
And he lived in the east, a place called Uz.
Ibi tó ń gbé náà ti dárúkọ yẹn lágbègbè ìlà oòrùn gúúsù.
And he said this man was a blameless man, an upright man, and somebody that feared God and shunned evil. Four great qualities.
Ìpele mẹ́rin lọ fún ẹni tó bẹ̀rù Ọlọ́run, ẹni tó kórìíra ibi, ẹni tó dúró ṣinṣin, tó sì jẹ́ olódodo ni.
A blameless man,
Ẹni tó lábàwọ́n,
an upright man,
ẹni tó dúró ṣinṣin,
a man that feared God,
ọkùnrin tó bẹ̀rù Ọlọ́run,
a man that shunned evil.
Ẹni tó kórìíra ibi.
And God blessed him, opened doors for him.
Ọlọ́run sì wá sí fèrèsé ìbùkún, ó ṣílẹ̀ fún un.
What are the open doors in his life?
Kí làwọn ilẹ̀kùn tó di ṣíṣí ní ìgbésí ayé ẹ̀?
God blessed him with seven sons,
Ọlọ́run fi ọmọ méje ta lọ́rẹ,
three daughters,
àti ọmọbìnrin mẹ́ta.
And they were doing fine.
Gbogbo wọn ló ṣe dáadáa.
God also blessed him with 7,000 sheep,
Ọ̀kẹ́ àìmọye àwọn àgùntàn bíi 7,000,
3,000 camels,
3,000 ràkúnmí,
500 cows,
500 màlúù,
500 donkeys.
500 àwọn kẹ́tẹ́kẹ́tẹ́.
He has many servants that are serving him.
Gbogbo àwọn ìránṣẹ́ ni Jóòbù ní tó ń sìn ín.
And the Bible says he was one of the greatest man, the richest man in the East.
Ẹ̀yin oníkan rẹ̀ kí ni òṣìṣẹ́ mọ́ o. Jóòbù sì jẹ́ tó jẹ́ pé ọlọ́rọ̀ tó lọ́rọ̀ lágbàáyé.
Is a door that God opened for him.
Ilẹ̀kùn yìí sì wá jẹ́ ilẹ̀kùn tó jẹ́ pé ó ṣí fún un.
But as time went on, God allows those doors to be closed.
Ṣùgbọ́n Ọlọ́run gba èṣù láyè láti jẹ́ kí ilẹ̀kùn wọ̀nyí kọ́ ó tì.
Brethren, that is to say that when you are a child of God that fears God, anything that happens to you in life, God allows it. If God does not allow anything, it can never happen to you.
Ẹ̀yin ará, tó bá jẹ́ pé o jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, tó ohunkóhun bá ṣẹlẹ̀ sí ẹ, gbà wípé Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ ni.
If God don't allow anything to happen to me, it cannot happen. You only try your best, then you can't succeed.
Ọlọ́run ò bá jẹ́ kí nǹkan kan kó ṣẹlẹ̀ sí mi, ìwọ kò lè sápọ̀ tiẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀.
In the book of Isaiah chapter 43, when you look at verse 17, 43:17.
Ìwé Àìsáyà orí 43, ẹsẹ̀ 17.
He said, "No weapon formed against the faithful servant of God shall ever prosper."
Kò sí ìjà tó máa dójú kọ òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ tó jẹ́ pé irú ìjà bẹ́ẹ̀ yóò lè.
When you start from verse 1 of that chapter,
Tá bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní,
he said, because it is he, God, that created everything that they use in forming that weapon.
Gbogbo tẹ́ fẹ́ fi lọ ṣe ohun ìjà yìí, Ọlọ́run ló dá.
He said it is he, God, that created the person that formed that weapon.
Ẹni tó dẹ̀ fẹ́ lo àwọn ohun ìjà wọ̀nyí sẹ́, Ọlọ́run bákan náà ló sì dá wọn.
It is he, God, that formed the person that will use it.
Ẹni tí ó tó dẹ̀ máa lo nǹkan wọ̀nyí, Ọlọ́run náà ló dá.
So if he is the owner of all those things, if it's only the one he allows to work will work. If not, it will never work.
Ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run ni ó ṣe kòkárí ohun gbogbo wọ̀nyí, Tọ́lọ́run bá fẹ́ gba ohunkóhun láàyè láti ṣiṣẹ́ ló máa ṣe, tó bá nígbà láàyè kò ní ṣiṣẹ́.
So, brethren, this open door to Job, to you and me, it is the biggest door, the biggest thing that can happen to a man in life.
Ilẹ̀kùn ṣíṣí tó wà fún Jóòbù yìí, òun ló jẹ́ ohun tó ga jù tó sì gbòòrò jù tó yẹ tó lè ṣẹlẹ̀ sí ọmọ ènìyàn láyé yìí.
That is why in verses 9, Satan tell God, "Do you think that Job is a blameless man? That Job is a faithful man that fears you for nothing?
Ó ní
Is it not because you have opened doors for him?"
Ẹsẹ̀kẹsẹ̀ ló fi sọ pé, ló fi bi Ọlọ́run léèrè pé ṣé èsì torí pé ọrọ̀ tó fún Jóòbù, tó ṣílẹ̀kùn fún, tó sọ pé Jóòbù kò lábàwọ́n, ṣé èso ló fà á tó jẹ́ pé kò sọ pé Jóòbù ènìyàn rere tàbí èèyàn dáadáa?
God told Satan, "No, it is not because of that."
Ọlọ́run sọ pé kì í ṣe pé torí pé òun bùkún nípa ọrọ̀ oníkòrí bẹ́ẹ̀.
So, brethren, what is that in your life that you have that Satan can say it's because you have it, that is why you live on Church of Christ, that's why you come to Christ?
Ẹ̀yin ará, kí ni tó jẹ́ pé o ṣe àjogún ẹ̀ tó sọ pé torí Jésù fi fún ọ, tó sọ pé torí pé o jọmọ ìjọ Kristi ló fi jogún ẹ̀?
No. What is that thing that because you have that, that is why you are faithful? And when that thing is no longer there, then you will not be faithful again.
Tàbí ohun tó ní òun ló fà tó yẹ pé o fi sọ pé o fi jó lódodo, tí nǹkan yẹn bá òun tó bá wá sí mọ́, bóyá ìgbà wà sọ pé ó yẹ bá.
Many of us are hanging our faith and our love in Christ on one thing or the other that we have.
Gbogbo wa a so ìgbàgbọ́ wa rọ̀ mọ́ Jésù Kristi lórí nǹkan kan tàbí èkejì tó jẹ́ pé àjò.
And when anything happens to those things that we hang our faith, our faith will do what? Will slump and will come down.
Ohunkóhun tó bá ti dé bá àwọn nǹkan wọn lè tá a ti ní, ìgbàgbọ́ wa á fìdí rẹmi wẹ̀.
But when God said, "Go and close those doors," then you will see that Job loved me not for any other thing.
Nígbà tó máa sọ pé lọ kó tilẹ̀kùn yẹn kó wá wo àtúbọ̀tán tó máa ṣẹlẹ̀ sí Jóòbù.
And Satan went and closed all those doors. The children all died, the sheep all died, the camels all carried away, the donkeys and also the cows, and even the servants.
Tá a bá bójú wò dáadáa, Èṣù ti gba àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ti fún láṣẹ. Ó wá lọ tilẹ̀kùn Jóòbù, gbogbo ìbùkún yẹn ó wá lọ tì pa. Gbogbo nǹkan ìní ẹ̀, èmi lọ́mọ ní, aya ní, nǹkan ọ̀sìn ní, gbogbo ẹ̀ ní, gbogbo ẹ̀ ó parun.
There's one thing I observed when I was reading that made me to baffle. Among all those that were where their children were enjoying themselves, all of them died. Only one person survived it. Those that are taking care of the sheep, all of them were killed. Only one survived. Out of all those that were taking care of the cows, all of them were killed. Only one survived. All of them, one, one were surviving.
Gbogbo nǹkan ìní Gbogbo nǹkan ìní Jóòbù ní, àtàwọn tó ń bá ṣiṣẹ́ ní, àtàwọn ọmọ rẹ̀ ní, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ló ṣẹ́kù títí tó jẹ́ pé Jóòbù náà, òun náà ló ṣẹ́kù.
To come and tell Job what happened. In Job chapter 1, verse 20 and 21, read. Let us see what Job did.
Ẹ jẹ́ ká
The attitude that God is expecting from you and me.
Ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 20.
Chapter 1, verse 20, 21.
Orí 20 sẹ́sẹ̀ kọkàn, ẹsẹ̀ 20 dé 21, Jóòbù orí 1.
It is easy.
Ẹ bá wa kà á o.
Then Job, sorry.
Yeah.
And he said, Job 1 to 21. Then Job rose, tore his robe, and shaved his head, and he fell to the ground and worshipped. And he said, "Naked I came from my mother's womb, and naked shall I return there. The Lord gave, and the Lord has taken away. Blessed be the name of the Lord."
How many of us, when the best door you have in life is closed, can have this attitude of Job? He said, Job rose, he tore his Garment. He fall down. He did not fall down to cry. But he did what? He fall down to worship God. Is that not what you read in the Bible? And say, "God has given. God has taken. What happened? Glory be to God."
Ẹ̀yin ará, ìbéèrè wa lélẹ́yìí o. Mélòó nínú wa ló jẹ́ pé a lè sọ gbólóhùn tí Jóòbù sọ jáde nígbà tí gbogbo nǹkan wọ̀nyí dé bá a? Wọ́n nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, Jóòbù fa aṣọ rẹ̀ ya, ó wó lulẹ̀, ó wó lulẹ̀ kó máa sunkún o. Ó tún yin Ọlọ́run lógo, ó ní ìrẹ́ Ọlọ́run, ògo ní forúkọ ìlú kan. Mélòó nínú wa la lè nírú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ tí gbogbo nǹkan bá polúkúmuṣu nígbèsí ayé wa láti ṣe bẹ́ẹ̀?
That is why when you get to Job chapter 42 from verse 10, the Bible said the later life of Job was better than the beginning.
Tá a bá dé ìwé Jóòbù
The better, bigger doors were opened.
Tá a bá tẹ̀síwájú ìwé Jóòbù orí 40, 42, ó jẹ́ ká mọ̀ ẹ́ Ẹ̀hẹ́n, ó jẹ́ ká mọ̀ wípé ìgbésí ayé Jóòbù lẹ́yìn tó tí gbogbo ohun wọ̀nyí dé bá a tán, ó tún sẹ̀ ju ìgbà tó kọ́kọ́ rí àwọn ìbùkún yẹn gbà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
10 to 17. The first door was 7,000 sheep. The second door was what? 14,000 sheep. Double, double.
Ilẹ̀kùn kejì tó ṣí yìí, 14,000 àgùntàn ló ní, nígbà tí ilẹ̀kùn àkọ́kọ́ tó ṣí tó ní 7,000.
The first one, 3,000 camels. The second one, 6,000 camels.
Ìlọ́po ìlọ́po ní gbogbo àwọn nǹkan ọ̀sìn rẹ̀ tó jẹ́ pé
The first one, 500 oxen of yoke of oxen. The second one, 1,000. The same one, 1,000 donkey. Many servants, seven sons and three daughters. But the difference is that the quality of the sons and the quality of the daughters were better than the first one.
Tá a bá gbé Tá a bá gbé gbogbo tí Jóòbù ní ní ìgbà àkọ́kọ́, tá a bá gbé sórí òṣùwọ̀n, ìgbà tó náà máa bùkún padà bùkún lẹ́ẹ̀kejì, ìlọ́po ìlọ́po ọ̀nà méjì méjì ló fi gbogbo nǹkan wọ̀nyí ṣe fún un.
That is why the Bible said that the three daughters of Job were the most beautiful girl they had in the whole world at that time.
Wọ́n ní àwọn ọmọbìnrin Jóòbù mẹ́ta yìí, àwọn ọmọbìnrin tó rẹwà jù ní gbogbo àgbáyé nígbà náà.
And God now increased his life. He lived longer, healthier, wealthier, and more prosperous than before.
Jóòbù, Ọlọ́run túbọ̀ lọ́rẹ̀ ní ẹ̀mí pé ó gbé pẹ́ kánni kése, ó jẹ́ ọlọ́rọ̀, ó sì làmìlaka, wọ́n sì mọ̀ ní gbogbo àwùjọ.
Better door. The years that he wasted when things were bad, God added those years double, double.
Gbogbo àwọn ìgbé ayé tó ti gbé nígbà tí gbogbo nǹkan nira, Ọlọ́run wá sọ gbogbo ẹ̀ di ìlọ́pọ̀lọpọ̀ fún un tó fi gbé kánni kése.
Brethren, this is the God you are serving, and this is the God I'm serving.
Ẹ̀yin ará, Ọlọ́run tí rẹ̀ sí tèmi náà sì lélẹ̀ yìí o.
What is that door in your life that Satan and enemy have closed?
Kí ni ilẹ̀kùn náà tí èṣù àti àwọn ọ̀tá tí wọ́n ti tì?
Is it the door of good health
Ṣé ilẹ̀kùn ìlera pípé ni
that Satan has closed in your life, that you are no longer healthy?
tí èṣù ti tì tó yẹ pé òní kú fọ̀ láǹdí ni àìsàn tó ń dẹ̀ láàmú?
Is it the door of business? Your business that was booming, your market that was going well, the market is no longer going on well.
Ilẹ̀kùn okòwò ni? Bóyá òwò ẹ̀ ti ń ṣe déédéé, ó wá dàkókò yìí, kò wá lọ bó ti yẹ kó máa lọ déédéé mọ́.
Were you succeeding in life and of a sudden you now find yourself that about failure everywhere? Anything you lay hand, it doesn't work well.
Bóyá o ti ń ṣe àṣeyọrí tẹ́lẹ̀ tó jẹ́ pé ibi tó bá rẹ̀ báyìí, ìjákulẹ̀ ni.
Is it discouragement or disappointment?
Àbí ìpọ̀ ọkọ̀ rúru tàbí ìjákulẹ̀ láti ibikíbi.
Think, what is that door that enemy and Satan has closed in your life? Remember, God allows those doors to be closed to open bigger, better doors in your life.
Lọ́dún gbogbo àwọn nǹkan tí àwọn ilẹ̀kùn tó jẹ́ pé ó gbé tì, gbà wípé Ọlọ́run gbà láàyè kí ilẹ̀kùn tó dára àti ilé tó tóbi fún mi.
God has a For you, but you don't know.
Ọlọ́run ní ìpinnu fún ẹ.
And his plan is to make sure that you are prospered, you have future, you have hope.
Èrò Ọlọ́run láti pé kó ṣe rere, kó sì ní àfojúsùn ọjọ́ iwájú.
Brethren, there's one thing I want you to understand in life.
Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lóye kankan ní ìgbésí ayé.
When you are a Christian, a member of God of Christ that is faithful, and you are meeting discouragement, disappointment by brethren, at times God can allow a brother to pass you and without greeting you. Don't be discouraged. God is going to bring somebody who is greater than that person that will greet you and
Bóyá o jẹ́ ọmọ ìjọ Kristi, bóyá o ti ní ìjákulẹ̀ tàbí àìṣèwúrí láàárín àwọn ará, má ṣe jẹ́ kí ìyẹn kó mú ìrẹ̀wẹ̀sì dé bá ọ. Bóyá wọn ti lè kọjá arákùnrin kan má tẹ̀ ládùúgbò tí ẹ máa jẹ. Gbà wípé Ọlọ́run gbà á láàyè ni, ó ṣeé ṣe Ọlọ́run fẹ́ lò ó débi ká tún gbé ẹlòmíì dìde lẹ́yìn tó tún máa dára ju eléyìí tí rẹ̀ fojú wò pé àá kì í ṣe pé arákùnrin ṣe láìsí.
Whatsoever that is that door that Satan has closed in your life, the only thing God is expecting from you is what? What is your attitude towards that closed door?
Ilẹ̀kùn tó bá ti tì fún gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbà wípé Ọlọ́run fẹ́ kó ṣeé ṣe ni. Kí ni wá ní ìhùwàsí rẹ gan sí ilẹ̀kùn tí ó tì?
One thing you have to know to somebody who is a child of God is that if Satan and enemy will close all the doors, God will open windows for you.
Tí gbogbo ilẹ̀kùn bá di títì pa, gbà wípé Ọlọ́run máa ṣí àwọn fèrèsé.
If Satan and enemy will close all the doors and all the windows, God will open the roof for you.
Tí wọ́n bá ti gbogbo àwọn ilẹ̀kùn àti fèrèsé, gbà wípé Ọlọ́run tún lè ṣí àwọn òrùlé wípé wàá lè torí lè jáde.
Because in the book of Genesis chapter 18 verse 14, he said, "Our God is God of impossible. There's nothing that is impossible for God to do."
Ìwé Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 14, ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run kò ṣeé ṣe.
He asked Sarah, "Is there anything impossible for me, God, to do? Nothing."
Ọlọ́run bá tẹ̀síwájú pé ǹjẹ́ nǹkan kan wà fún un tó nira fún un láti ṣe bí?
If you understand that you are a servant of that God of impossible, brethren, do not be depressed when doors are closed.
Ẹ̀yin ará, Tẹ́ bá mọ̀ dájú pé ẹni tó ṣe Ọlọ́run tọkàntọkàn àti ìránṣẹ́ Ọlọ́run ló lẹ jẹ́, ẹ má sì jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó dé bá wa tó ohunkóhun bá dojú kejì.
Don't allow life knock you down through the closed door. Don't be knocked down.
Má ṣe jẹ́ kí o wó lulẹ̀ nítorí pé gbogbo ilẹ̀kùn ti tì, pé ọ̀dọ́ pé kò sí ọ̀nà àbáyọ mọ́.
When that door of disappointment, unfair treatment, they didn't treat me well, they no dey do my own thing. Forget, you don't know why God allowed that to happen, so that you will have a greater opportunity and a greater blessings.
Tó bá rí pé gbogbo ilẹ̀kùn ìjákulẹ̀ gbogbo ẹ̀ tì, gbogbo ìfọ̀ ọkọ̀ lóru gbogbo ẹ̀ tì, má ṣe jẹ́ kí ìrẹ̀wẹ̀sì dé bá ẹ. Ìwọ ò mọ ìdí tọ́lọ́run fi gbà á láàyè láti ṣẹlẹ̀.
If there is anything that, like treatment, the way they treating me in that church e no good. The way they dey do this e no dey good. Do you know why God allow it? Why don't you allow God to finish his work in your life and you will be able to glorify God and his life?
Jẹ́ kí Ọlọ́run kó parí iṣẹ́ nígbèsí ayé ẹ̀. Má ṣe máa wò wípé ọ̀nà tó ń gbé bẹ́ẹ̀ lò nínú ìjọ yìí kò tẹ́ ẹ lọ́rùn. Wọ́n dúnkokò làjà mọ́ ẹ, má ṣe wo bẹ̀ rárá. Gbà wípé Ọlọ́run gbà láàyè ni.
Brethren, dust yourself off all those things that have weighed you down.
Ẹ̀yin ará, Gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ti mú ẹ wó lulẹ̀, jọ̀wọ́ jàre, yàwọ́ kúrò lórí ẹ̀.
Tell yourself, "I have come too far to stop here and now." Tell yourself, "I have come too far to stop here and now."
Bá ẹ sọ̀rọ̀ pé mo ti rìn ìrìn àjò ibẹ̀ bọ̀, ọjọ́ ti pẹ́, mi ò kò sí nǹkan kan tó lè sọ pé kí n padà sẹ́yìn mọ́.
And my God said that I am a victor and not a victim. If you make yourself to be a victim, you become a victim. If you make yourself to be a victor, you will be a victor.
Gbà wípé aṣẹ́gun ni ìwọ jẹ́, má ṣe ka ara rẹ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti kó pápá mọ́ra.
Remember,
Rántí,
That the only thing you have to know to do is the way out is fix your eyes on where you are going.
Ibi tí ò ń dojúkọ yẹn gan-an ni kó jẹ́ kójú ẹ̀ kó máa
In the book of Colossians chapter 3 verse 1 to 3, he said that since you have risen with Christ, set your mind on things above.
Ìwé Kólósè kìíní.
Set your heart on things in heaven.
Kólósè 1 orí 1 sí 3, ó ní àwọn nǹkan tí ọ̀run ni kó máa fojú sùn nígbà tó ti jíǹde pẹ̀lú Kristi Jésù.
In Hebrews chapter 12 verse 1 to 3, he says that you should set your eyes on Jesus Christ, the author and perfecter of your faith. And remember, many are watching you.
Rántí wípé ọ̀pọ̀ èèyàn ló ń ṣàwòrán wò ẹ́. Máa fojú wo Jésù Kristi aláṣepé ìgbàgbọ́ wa.
Remember, Many eyes are watching me.
Rántí wípé ọ̀pọ̀ ojú ló ń ṣọ́ mi.
The physical and spiritual eyes that are watching you and watching me, how do you behave? What is your attitude towards that closed doors?
Àwọn ojú ti tẹ̀mí àti ti ara tó jẹ́ pé wọ́n ń ṣọ́ ẹ, kí ni wá ní ìhùwàsí rẹ nígbà tí àwọn ilẹ̀kùn bá tì?
Remember, if you don't step out and walk away from those closed doors, brother, the bigger doors will not be open.
Tó o bá jáde wá kó o rìn kúrò bẹ́ẹ̀, àwọn ilẹ̀kùn tó ti tì yẹn, ó ṣeé ṣe kí ilẹ̀kùn tó tún ga jù tó tún tóbi kó má lè ṣí mọ́.
There's one thing I want you to understand, brethren, before I close.
Ká tó mọ òkú ká tó pin, ẹ lóye tó fẹ́ sọ yìí.
Know one thing for sure.
Ẹ mọ̀ dájú pé
If you look down, your life will go down.
Tó bá fojú wo ìgbésí ayé pé òfin ojú awẹ́wà mọ́, ó ṣeé ṣe
Because of the situation, you continue to look down.
Wàá kàn máa wọlẹ̀.
Your life will be going down.
Títí tó fi máa lọlẹ̀.
If you keep on looking back to the closed door, you will be moving backward.
Tó bá wo ilẹ̀kùn tó ti tì kó sì wò lẹ́yìn, àdàpọ̀ ilẹ̀kùn tó tiẹ̀ ló máa tọ̀ lọ.
If you dwell on the closed door, you lie down there and start to cry and And blame everybody and every other person, your life will be stagnated.
Ilẹ̀kùn tó tì. Ilẹ̀kùn tó tì, olóṣù mọ́lẹ̀kùn yẹn, ó dìde kó wọ́nà àbáyọ, àbáyọ kó bá ìgbégbà ní gbogbo ẹ̀ máa tó máa parẹ́ mọ́ lára.
So, whatever door that has been closed, brethren, remember that if you look forward, your life will move forward.
Ilẹ̀kùn kílẹ̀kùn tó bá tì, tó bá wù ọ́ kánkán, mọ̀ wípé ó di dájú pé ilẹ̀kùn yóò ṣí.
So, brethren, never you be discouraged.
Má ṣe ní ìpòrúurú ọkàn.
Because God has a plan for you.
Ọlọ́run ní èròǹgbà fún ẹ.
Learn from Paul what I call the gift of goodbye. When the doors are closed, say goodbye to the closed door and move forward.
Kẹ́kọ̀ọ́ lára Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí ó ṣe sọ ní ẹ̀bùn ìdágbére. Tí ilẹ̀kùn bá tì, sọ fún ilẹ̀kùn pé mo dágbére fún ìwọ ilẹ̀kùn tó tì, ìmíì tó fẹ́ ṣí ni kó máa fojú wò.
Because if you don't say goodbye,
Tó o bá sọ ìdágbére, ó dàbọ̀,
you will not be able to get the gift of the open bigger doors.
O ò ní lè lóore ọ̀fẹ́ àti gba ìbùkún ẹ̀bùn fún ilẹ̀kùn tó gbòòrò, tó tóbi, tó lè ṣí fún ọ.
So, brethren, because of our time,
Ẹ̀yin ará, torí àkókò wa,
at times it is painful.
Ìgbà mìíràn ó máa ń dunni.
There is blessing in it.
Ìgbà mìíràn ìbùkún náà tó máa tibẹ̀ jáde.
Do you think it was easy with Job?
Ṣé ẹ rò pé ó rọrùn fún Jóòbù ní gbogbo tó là kọjá gbà ní?
It was not easy.
Kò rọrùn rárá àti rárá ni.
But he trusted in God that
Ṣùgbọ́n ó gbẹ́kẹ̀lé Ọlọ́run tó ń sìn.
One thing you have to understand, brethren, is that your destiny is not tied to those closed doors.
Gbà wípé àyànmọ́ rẹ ò rọ̀ mọ́ àwọn ilẹ̀kùn tó ti gbé tì yẹn.
Look towards your destiny.
Máa wo ibi tá àyànmọ́ rẹ wà, fojú máa sun àfojúsùn ọjọ́ iwájú.
God knows that those people or those things that are the closed cannot be a better key for your better future.
Ọlọ́run mọ̀ pé gbogbo àwọn tó tilẹ̀kùn mọ́ yẹn Ó ṣe é ṣe kó má jẹ́ pé òun ló máa jẹ́ gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ tó lè wà fún ọjọ́ iwájú rẹ̀.
God knows why He allowed it.
Ọlọ́run mọ̀ ìdí tó fi gbà á láàyè bẹ́ẹ̀.
And it is for you to walk with God so that a better, bigger doors will open in your
Tìẹ ni pé o rìn pẹ̀lú Ọlọ́run kí ilẹ̀kùn tó tóbi wọ̀nyẹn wọ́n
Let those closed doors go and get ready for something new and better in your life.
Pa ilẹ̀kùn tó tì, pa wọ́n tì, kó tẹ̀síwájú sí ọjọ́ iwájú ètò ẹ̀ pé ilẹ̀kùn tó tún ju ti eléyìí tó tì yẹn á di ṣíṣí.
God said in Isaiah chapter 43, verse 16 to 19.
Ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 sí 19.
He said, "I will do something new in your life."
Pé òun ó ṣe ohun rere, ohun títún nígbèésí ayé ẹ̀.
And in verse 17 to 19, he says that he will do something double, double, double in your life.
Tá bá ka ẹsẹ̀ 17 dé 19, sọ pé ìlọ́po ìlọ́po òun ni òun Ọlọ́run yóò ṣe.
Brethren, get your fire back.
Ẹ̀yin ará, iná rẹ̀ tó kú yẹn, tètè yáa bu pẹtiró sí kó máa jó wàìwàì.
Get your passion back.
Èyí káàánú rẹ̀ dá padà síbẹ̀.
This is the time to break free from the closed doors.
Já ara ẹ gbà kúrò nílẹ̀kùn tó ti tì.
God said, "If you trust me, you will never be disappointed."
Ọlọ́run sọ pé tẹ bá ní ìgbẹ́kẹ̀lé òun, ẹ kì yóò rí ìjákulẹ̀.
Never let the good enough be good enough.
Gbà láti jẹ́ pé eléyìí tó dára jù ó ti tó.
That what happens in your life in the past is nearly as important as, it's not nearly as important as what God is having for you.
Tó ṣẹlẹ̀ Ohun tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé ní ìgbẹ̀yìn kò tó tẹ́ pé a lè fi wé lè tẹ́ pé ó máa tó suyọ lẹ́yìn.
God will help you to give birth to more in the future than you've lost in the past.
Ọlọ́run fún ẹ ní oore ọ̀fẹ́ tó yẹ pé wàá lè máa làkàkà fún tọjọ́ wájú ju pé wàá tẹ̀sẹ̀ máa tó gùn lé eléyìí tó ti kọjá.
Because this is the promise of God.
Ìlérí Ọlọ́run leléyìí.
Job taught me this and he's teaching you this today.
Jóòbù kọ́ àwọn leléyìí, àwọn náà sì fi kọ́ wa láàárọ̀ yìí.
You cannot stay in this life without having a closed door.
O ò lè gbé nínú ìgbésí nínú ayé tá a wà lénìí o tí ò ní ṣàwárí ilẹ̀kùn tó ti tì.
The door, my own door that is closed may be different from your own door.
Ilẹ̀kùn tèmi tó tì ó lè yàtọ̀ sí tiẹ̀ náà tó tì.
And if there is no closed door in your life, that means there's no good thing in your life.
Tí ilẹ̀kùn bá di títì ní ìgbésí ayé ọgbọ́n sí pé kò sí àwọn ọjọ́ rere mìíràn tó lè ṣùjọ.
But remember, God allows those smaller doors.
Rántí pé Ọlọ́run gbà àwọn ilẹ̀kùn kéékèèké láàyè láti tì.
My prayer is that those doors that have been closed in your life,
Àdúrà wa náà ni pé àwọn ilẹ̀kùn tó ti tì ní ìgbésí ayé ẹ̀,
those doors that enemies and Satan have said, "Yes, let me close these doors so that you will not come to church again, so that you will not be faithful again."
Àwọn ilẹ̀kùn tó pé èṣù àti ọ̀tá ti tì tó sọ pé ìjọ yìí ò ní wá síbẹ̀ mọ́.
I'm begging you,
À ń rọ̀ wá.
Dust yourself off of those.
Má ṣe ríra ẹ gẹ́gẹ́ bíi pé gbogbo ẹ̀ ti dópin.
Clean yourself and continue the journey.
Já ara ẹ gbà kúrò bẹ́ẹ̀ kó tẹ̀síwájú rẹ̀ nínú ìrìn àjò.
There is a bigger, better doors that is waiting for you.
Àwọn ilẹ̀kùn tó dára, tó rẹwà, tó tún tóbi ó ń bẹ lọ́jọ́ iwájú.
It is not in God, it is in you. Will you be able to have the right attitude so and move forward towards that door?
Tó bá jẹ́ rẹ̀ yóò wá lè ní ìhùwàsí rere láti sọ pé òun tẹ̀síwájú fáwọn ilẹ̀kùn tó tún dára lọ́jọ́ iwájú.
The problem is not God's ability to open the door, but my ability to move forward and your ability to move forward.
Kì í ṣe ìṣòro fún Ọlọ́run láti ṣí ilẹ̀kùn yẹn, ṣùgbọ́n ipá tìrẹ àti tèmi láti sọ pé à tẹ̀síwájú láti jẹ́ kí ilẹ̀kùn tó di ṣíṣí ní gbogbo.
May God bless you with the right positive attitude in Jesus' name.
Ọlọ́run kó bùkún wa ká sì lè ní èròǹgbà ọkàn rere sí ìhùwàsí wa tí ilẹ̀kùn bá tì mọ́ wa nígbà mìíràn. Lórúkọ Jésù, ẹ ṣàmín.
We have prayers here that we want to pray.
Àwọn ẹ̀bẹ̀ àdúrà wà wájú wa níbi tá a máa gbàdúrà lé lórí.
In addition, with the right attitude to move forward towards a bigger door that God will open.